Àgbàdo àtẹja tán ti roast wù mí jẹ, ń bá lọ sọ́jà lọ ra àgbàdo. Ìgbà tí mo gbé délé o, ń bá bẹ̀rẹ̀ sí ní ya lẹ́yọ kọ̀ọ̀kan, àmọ́ mi ya gbogbo èpo ara ẹ̀ tán nítorí mo fẹ́ bẹ́ẹ̀. Ń bá kó gbogbo àwọn èpo tí mo ya kúrò lára àgbàdo sínú nylon, ń bá sọ ọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ń bá gbé àgbàdo sí di tap, mo bá ṣí omi sí i. Ìdẹ̀yìn náà ń bá gbé sí orí gáàsì, ń bá fi iyọ̀ sí i, mo bá dé kó máa jiná lẹ́gbẹ̀ẹ́ kan. Mo bá gbé ẹja tìlápíà bọ́ta, mo bá fi ń wọn ẹ̀yìn ìyàwó, ẹ̀yìn bàbá wa. Abẹ́ẹ̀rí bó ṣe tó méjì ni, ìkan fún bàbá òòṣà, ìkan fẹ́mi àtàwọn ọmọ mi. Ń bá bẹ̀rẹ̀ sí ní gé gbogbo àwọn egungun ara ẹ̀ kúrò torí mi ì fẹ́ kí egungun wá há wa lọ́fun. Tìlápíà máa légungun pọ̀. Ń bá bẹ̀rẹ̀ sí ní gé wọn, ó di wẹ́lẹ́wẹ́lẹ́. Ìgbà tí mo gé wọn tán, mo kó wọn sínú pọ́ọ̀tù. Ìgbà tí mo kó wọn sínú pọ́ọ̀tù tán, mo bá gbé sí ìdí táàpù, ń bá ṣí omi sí i, ń bá mú ọ̀sà tá fi máa ń fọ ẹja, ń bá dà á sí i, ń bá bẹ̀rẹ̀ sí ní fọ̀, ló bá mọ́ tónítóní. Ni mo bá fi ọ̀sà sí i, mo fi curry sí i, mo fi cinnamon sí i, mo fi black pepper sí i, ni mo bá bẹ̀rẹ̀ sí ní fọwọ́ mi jí papọ̀ kí gbogbo àwọn èròjà yẹn lè wọnú ẹ̀. Kódà mo tún fi rá nínú tinú tẹ̀yìn. Mo bá bẹ̀rẹ̀ sí ní sọ ọ́ sínú òróró kó máa dín. Abẹ́ẹ̀rí bó ṣe ń dín lọ. Ìgbà tó dín tán, mo bá mú alufólíò síta, mo tẹ́ sínú àwo, mo bá bẹ̀rẹ̀ sí ní kó gbogbo àwọn ẹja tó ti dín, mo bá ń kó sínú àlùfólíò. Abẹ́ẹ̀rí bẹ́lẹ̀ yìí ṣe tóbi, bàbá òòṣà ńlá ló máa jẹ yẹn. Ní bá gbé sókè, ń bá fi ń wẹ̀yìn ìyàwó, ẹ̀yìn bàbá wa kẹ́ ba lè rí bó ṣe rí. Àgbàdo ti jiná, ń bá yẹ̀ wò bóyá ó ti jiná dáadáa. Mo rí pé ó ti jiná. Ni mo bá paná nídìí gáàsì, ni mo bá cover, ni mo bá mú lápúrẹ́, àlùbọ́sà àti rodo, mo bá kó wọn bọ́ta, mo bá gé wọn, ó di wẹ́lẹ́wẹ́lẹ́. Ń bá mú dòdò, ń bá bẹ̀rẹ̀ sí ní gé sí wẹ́lẹ́wẹ́lẹ́, mo bá kó sínú òróró. Òun náà ti dín tán, mo bá gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Bàbá òòṣà bá mú coconut oil, wọ́n fi sínú fry pan, wọ́n da gbogbo àwọn èròjà tí mo gé wẹ́lẹ́wẹ́lẹ́ lọ́n bá dà sínú fry pan yẹn. Wọ́n wá mú curry, cinnamon, iyọ̀, black pepper, oregano, wọ́n da gbogbo ẹ̀ sí i. Ó ṣáà di wọ̀ mọ́ra wọn. Lọ́n bá bẹ̀rẹ̀ sí ní rò ó papọ̀ kí gbogbo aroma yẹn kó ba lè ṣe jọmjọm. Ìgbà tó jiná díẹ̀ o, lọ́n bá bẹ̀rẹ̀ sí ní dà á sí orí ẹja tí a ti dín. Abẹ́rẹ́ bójú ẹ̀ ṣe yọ̀tọ̀ mi wá kó ká máa jẹ́.
Yá, ẹ wá bá wa rí. Ah, ọmọ ní ọmọ tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀dùn náà, ibo ní kí n ti bẹ̀rẹ̀ ẹja yìí náà, kò yé mi. Sórí ẹ̀ ní kí n kọ́kọ́ jẹ ni.
Ibi tó bá ti rí ẹ bẹ̀rẹ̀.
Bí kò kàn tiẹ̀ sọ̀rọ̀ kan jẹun lọ́n tiẹ̀.
Mi ò ráyè.
Ẹ́.
Mi ò ráyè. Torí pé ebi ń pa Gaza.
Ní kí èwo ló tiẹ̀ fẹ́ jẹ oúnjẹ àgbàdo, gbogbo ẹ̀ ló ń jẹ. Ah, ó ga ọ.
Tí wọ́n bá ti fẹ́ ọkọ tó mọ náà dá, èyí ò síbi tí yóò ní yàtọ̀ mi sí o.
Kò sí téèyàn ní yọ̀tọ̀ mi sí. Kò sí wàhálà o.
Bá ṣe ń jẹ níwájú ní ìmàjẹ lẹ́yìn, ní ìmàjẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ní ìmàjẹ lẹ́gbẹ̀ẹ́ òsì. Orí mi ló bá mi wà bíbò. Ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa.
Orí yín yóò bá yín wá nǹkan tó dáa.
Àti ẹ̀.